Play voice note yìí.
Àti ìparí ẹ̀ ti bẹ́ síta. Kí ni nǹkan yẹn lára sọ́nà business yẹn fẹ́ di ni? Ẹ̀yin kàtọ́ sọ́nà sí ọ̀nà business ọ̀nà àtijọ́ àti wọ́n yín fẹ́ di ni.
Bàbá mi Akéwùgbà Gold, nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ń bẹ̀ ni pé ṣé ẹ rí ìjà tẹ́ lọ pa tẹ́ ní ẹ parí lọ́jọ́ yẹn, kò dùn máwọn Fúlàní nínú. Ṣé ẹ rí àwọn Fúlàní, wọ́n lúgọ sí abẹ́ Islam láti take over ilẹ̀ Yorùbá ni. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. Tẹ́ ẹ bá rántí during regime Buhari, ẹ rí i pé àti mùsùlùmí àti Christian àti anybody ní Fúlàní ń jí gbé. Wọ́n reduce the population Yorùbá. Opportunity tán dẹ̀ ní tán lè lò nìyẹn láti ṣe. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Islam yẹn kọ́ ni àwọn ará bíi ni wọ́n ń gbé lárugẹ o. Àwọn ń jagun láti gbalẹ̀ fún ara wọn. Ẹ wo bó ṣe ń hype ọba títí wọn, bó ṣe ẹ wò. Ọmọ Yorùbá, ò bá má jẹ́ kí wọ́n tàn ẹ́ torí pé wọ́n fẹ́ gbalé bàbá ẹ. Ṣé rí tí a bá reject nǹkan tí wọ́n fẹ́ fi, nǹkan tó fẹ́ lò láti gbalé bàbá wa lọ́wọ́ wa, wọ́n máa achieve. Bá mi gbọ́ nǹkan tí ọmọ Haúsá yìí sọ.
It's a place that is supposed to be dominated, it's supposed to be ruled by the people of that state. By the people of that state, but you will see a Fulani man become. So Fulani man, they are play. For me, it's like they betray them. For me, that's for me. For me, it's like they come with a deception. They come and they deceive you people, they give you the religion, and they take over the resources of you people. People, the thing that you're supposed to be ruling, something that you're supposed to become dominant for it, they are the one who are dominating.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá pátápátá nílé lóko. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ jẹ́ Yorùbá, tẹ́ jẹ́ mùsùlùmí. Mo fẹ́ sáré pé gbogbo wa sí àkíyèsí kékeré kan ni tó ṣeé ṣe kí àwọn èèyàn wa kankan má tí ì mọ̀. Àwọn kankan ti mọ̀ nínú wa, but àwọn kankan wà tí jẹ́ pé wọn ò tí ì mọ̀. So mo fẹ́, Alhaji Akeugba Gold, mo fẹ́ sáré darí ọ̀rọ̀ sí yín díẹ̀. Ẹ kò ní bàjẹ́ fún yín. Mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú gbìyànjú, ẹ kú fọmọnìyàn ṣe, àti àtẹ̀yìn gbogbo àfáà tó jẹ́ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo àgbáyé. Mo kí yín. Mo fẹ́ play voice note yìí.
Àti ìparí ẹ̀ ti bẹ́ síta. Kí ni nǹkan yẹn lára sọ́nà business yẹn fẹ́ di ni? Ẹ̀yin kàtọ́ sọ́nà sí ọ̀nà business ọ̀nà àtijọ́ àti wọ́n yín fẹ́ di ni.
Bàbá mi Akéwùgbà Gold, nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ń bẹ̀ ni pé ṣé ẹ rí ìjà tẹ́ lọ pa tẹ́ ní ẹ parí lọ́jọ́ yẹn, kò dùn máwọn Fúlàní nínú. Ṣé ẹ rí àwọn Fúlàní, wọ́n lúgọ sí abẹ́ Islam láti take over ilẹ̀ Yorùbá ni. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. Tẹ́ ẹ bá rántí during regime Buhari, ẹ rí i pé àti mùsùlùmí àti Christian àti anybody ní Fúlàní ń jí gbé. Wọ́n reduce the population Yorùbá. Opportunity tán dẹ̀ ní tán lè lò nìyẹn láti ṣe. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Islam yẹn kọ́ ni àwọn ará bíi ni wọ́n ń gbé lárugẹ o. Àwọn ń jagun láti gbalẹ̀ ni o, but wọ́n mọ̀ pé it's only Islamic làwọn lè lò strategy láti conquer àwọn ọmọ Yorùbá, so that tán bá sọ pé ìjà ogun ẹ̀sìn bẹ́ sílẹ̀, àwọn ọmọ Yorùbá tó bá wà nínú wa tán jẹ́ akíkanjú á lè support àwọn, which is wọn ò mọ̀ pé wọ́n gbá fáwọ̀. Mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ẹ máa gbọ́ ọmọ Fúlàní yìí.
Ọba ò gbọ́dọ̀ ṣí fìlà, ọba ò gbọ́dọ̀ ṣe kinní kan, ọba ò gbọ́dọ̀ jẹ kinní kan, ọba ò gbọ́dọ̀ rí kinní kan. Ojú dúdú ni ẹ̀yin Yorùbá, ẹ lajú. Kò sí yàtọ̀ láàrin ọba àtèèyàn. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ náà ni pé olórí ni òun lọ̀gá abẹ.
Ẹ wo.
Àdúgbò ẹ̀rẹ̀ ló mọ.
Àdúgbò ẹ̀ ló mọ.
Àdúgbò mi kò lọ pàṣẹ. Ọba ò yàtọ̀ sí kánsẹ́lọ̀. Ọba.
Ṣe rí nǹkan tí ọmọkùnrin try láti mú jáde ńbẹ̀ ni wípé tí àwọn bá ti fẹnu tẹ́ńbẹ́lú àwọn kábíyèsí wa, àwọn èèyàn á lè wà lábẹ́ Ìsìláàmù pé ah, Ìsìláàmù ní ọ̀nà àti ìyè, so that táwọn bá fẹ́ jagun ẹ̀sìn, wọ́n á lè rí àwọn material, wọ́n á lè rí wa lò as materials. Ẹ máa wò ó, mi ì fẹ́ kí sọ̀rọ̀ ju, ẹ máa wo àwọn Fúlàní fún ara wọn. Ẹ wo bó ṣe ń hype ọba títí wọn, bó ṣe ẹ wò ó. Ọmọ Yorùbá, ò bá má jẹ́ kí wọ́n tàn ẹ́ torí pé wọ́n fẹ́ gbalé bàbá ẹ. Ṣé rí tí a bá reject nǹkan tí wọ́n fẹ́ fi, nǹkan tó fẹ́ lò láti gbalé bàbá wa lọ́wọ́ wa, wọ́n máa achieve aim wọn. Òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ wa kan fi kọ́kọ́ sọ wípé ó dáa, Islam yín tẹ́ ẹ gbé wá yẹn, àwa ò ṣe mọ́, àṣe mọ́. Ó wá kú bọ́n ṣe fẹ́ wọlé sí mi lára.
Lẹ́yìn ìgbà tí mi kúkú kírun mọ́, mi ṣe kankan mọ́. Tó bá jẹ́ pé tọlọ́run ni, kò ní jẹ́ nǹkan ìgbàgbé. Àmọ́ ṣe rí, mo fẹ́ kí kinní kan yé yín lẹ́nu ọjọ́ mẹ́ta. Bàbá mi Akéwùgbà Gold, ẹ̀yin mo sì ń bá sọ̀rọ̀ lọ, ojú àwọn Haúsá náà ti là. Ẹ máa gbọ́.
Anytime he comes to town, he's molested, he's killed. The Hausa man believes that the Fulani man using his herdsmen enters the farm and destroys his crop. So it's been a long time, I'm sure you're aware, it's been a long time issue that had not been addressed. So it's a political issue.
The difference between Fulanis and the Hausa is that Fulani, they have their own tribe. They have their own language. The way they speak is different from Hausa. If you listen to a Fulani man speaking, with the way the Hausa man will speak, they are quite different. But what makes them to become one is that religion. They came with that religion and they say to them they are one. But yes, it's good.
Ẹ máa bá mi gbọ́ nǹkan tí ọmọ Haúsá yìí sọ.
It's a place that is supposed to be dominated, is supposed to be ruled by the people of that state. By the people of that state, but you will see a Fulani man become. So Fulani man, they are play. For me, it's like they betray them. For me, that's for me. For me, it's like they come with a deception. They come and they deceive you people, they give you the religion, and they take over the resources of you people. People, the thing that you're supposed to be ruling, something that is supposed to become dominant for it, they are the one who are dominating it.
Mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ṣe rí Fúlàní, wọ́n ti wọ̀ wá lára ní Nàìjíríà. Bí wọ́n ṣe ń da àwọn Haúsá láàmú ni wọ́n ń da àwọn Ìgbò láàmú. Àwọn Ìgbò kan gbójúbọ̀rọ̀ tiwọn nítorí pé àwọn ò yan dìdìrìn. Yorùbá nìkan ni àti ẹ̀ tí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan láàrin wa, nítorí pé púpọ̀ nínú àwọn ọba wa ní púpọ̀ nínú àwọn ọba wa náà jẹ́ alábọ̀dé fún wa. So ẹ jẹ́ kí n lò ó bẹ́ẹ̀, torí àwọn ọba yẹn, àwọn kan ń gba, wọ́n ń gba nǹkan lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n fi ń kó wọn mábẹ́ náà. Mi ì fẹ́ dárúkọ ọba kankan bọ̀, mo mọ̀ kó máa yé yín dáadáa. Ṣe rí ìlú Ìwó, Ọlọ́run nìkan ló lè set ìlú Ìwó free, torí pé wọ́n ti set trap tó strong fún Tẹ́lú. Òun gangan fún ara ẹ̀ gan kò lè understand ara ẹ̀ rárá, torí pé ó ti fẹ́ ọmọ Fúlàní. Àdẹ̀mọ́ bóyá ọmọ ọkọ làwọn náà o, mi ì lè sọ yẹn torí pé mi ì lè dédé judge nǹkan tí mi ò mọ ìdí. But nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ṣe rí àwọn ará bíi wọn wá ja ìjà ìsìn o. Tó bá yẹ kí wọ́n fẹ́ ja ìjà ìsìn yẹn for real ni, àwọn Saudi Arabia lọ̀rọ̀ kan o, torí bẹ́ẹ̀ ni ìwé Kùránì ti wá o, kì í ṣe ọ̀dọ̀ àwọn Fúlàní o. But àwọn Fúlàní mọ nǹkan tó ń ṣe o. Gbogbo ìwọ tó bá ní mọ́ṣáláṣí sílé ẹ, be careful àlejò tó máa gbà. Sọ̀rọ̀ sáwọn ọmọ ẹ létí, torí ọjọ́ iwájú. Wọn ò tí ì ní sọ̀rọ̀ nígbà tí bàbá tó kọ́lé yẹn bá ṣì wà láyé. Wọ́n máa pretend tó yẹ pé Fúlàní can make a processing 10, 20 years. Téèyàn kan bá lọ, wọ́n á mú èèyàn kan padà wá síbẹ̀. So ẹ ti mọ̀ wọ́n, ẹ ti wá darapọ̀ mọ́ wọn, ibi tó máa gbà wọlé sí yín lára nìyẹn. Òun ló dí fá fún ẹnìkan ní tó ń pè ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, tí àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́ padà wá lọ dictate pé kì í ṣọmọ wọn. Ta ni bàbá ẹ̀ ń bẹ̀? Ẹ mọ̀ pé kò lè mú bàbá ẹ̀ jáde látọjọ́ yìí. Wọ́n ṣẹ̀ wá wá padà lo ọmọ Yorùbá fún ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ rí pé kò gbà. Ẹ ti rí pé kì í ṣe ìmáàmù yẹn nìkan tó fẹ́ achieve, bí kì í ṣe bó ṣe máa fi ọpọlọ kó àwọn èèyàn tiẹ̀ wọlé. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ bàbá mi tẹ́ jẹ́ mùsùlùmí lọ́mọ Yorùbá, torí àwa Yorùbá gangan lọmọ ìyá, ọmọ bàbá. Àwọn Fúlàní tó ń parọ́ fún yín pé tó bá ti jẹ́ mùsùlùmí lọmọ ìyá, irọ́ ni wọ́n ń pa fún ẹ o. Irọ́ bàbá ńlá, irọ́ burúkú ni wọ́n ń pa fún ẹ. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ jí. So ẹ máa wo ìgbà tí bàbá mi Akéwùgbà Gold tí wọ́n lọ, bàbá mi Akéwùgbà Gold, ẹ má gbàgbé pé wọ́n jí ọlọ́ta ọmọ yín gbérí. Àwọn Fúlàní ló ṣiṣẹ́ yẹn o. Àwọn Fúlàní tó lẹ̀ ṣiṣẹ́ yẹn, mùsùlùmí ni wọ́n o. Bọ̀ wọn ọmọ yín àsọmọ ọ̀yá nígbà tí wọ́n mọ̀ pọ̀ ọmọ yín làwọn fẹ́ gbé nígbà tó fẹ́ operate. Wọ́n mọ̀. Àṣírí ẹ fẹ́ gbọ́ lé ní mo fẹ́ sọ fún yín. Wọ́n mọ̀ fún ara wọn pé àwọn ọmọ yín làwọn fẹ́ gbé, wọ́n mọ̀. But Ọlọ́run ọba sọ pé kí ọmọ wa jẹ́ akíkanjú láti ṣe àgbálẹ̀ ọmọ yín. Ẹ máa gbọ́ nǹkan o tí àwọn àfáà yìí sọ lórí ọ̀rọ̀ àwọn àfáà Akéwùgbà Gold. Ẹ máa gbọ́ o. Àwọn àfáà Fúlàní, Fúlàní ni bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, bọ̀bọ̀ tó náà, àfáà tó náà ń sọ̀rọ̀ yìí. Tẹ́ bá ti rí lójú ẹ mọ̀ pé olórí burúkú lélẹ̀, she's a wicked man. Ó ní láti máa bú àfáà tó gba gold yìí pé ta ló rán níṣẹ́ kó lọ settle ìjà, dítú pé àwọn Fúlàní ń rò pé àwọn máa dá wàhálà lẹ̀ at any time. Wọ́n dẹ̀ ti máa ń sọ pé ká lọ béèrè lọ́wọ́ àwọn baba ńlá baba wa nǹkan táwọn fojú wọn rí lánàá. So wọ́n dẹ̀ sì rò pé the same thing máa ṣe padà happen. But gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ ta yín jí. Tí àwọn Fúlàní bá ti ṣe gbà nílẹ̀ Yorùbá, ìjẹ́ mùsùlùmí ni ẹ́, ìjẹ́ Christian ni ẹ́, ìjẹ́ oníṣẹ̀ṣe ni ẹ́, tó bá ti dá ìjà ẹ̀sìn lẹ̀, ẹja pa wọ́n rẹ́ pátápátá nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni mo fi sọ ọ́, mi ìdá lábàá o. Ẹja make sure wípé tó bá ní kábíyèsí tó kó wọn sábẹ́, ẹja léwu náà ó di ìlú òkèèrè, kó ní kálukú padà sí ìlú ẹ̀, kẹ́nì kankan má wàá fi ọ̀rọ̀ ẹ̀sìn dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn eléyìí múra, wọn prepare gidi ni.
Èmi náà fojú ọ̀tún àtojú òsì mo fi ń wo mọ́ṣáláṣí tí bàbá mi kọ́ sí compound. Ah, ẹ mọ̀ pé ẹ ní ọmọ kan tó jẹ́ pé ó kàn dákẹ́ ni, because mo mọ̀ pé àwọn aráalé wa ló ṣe ń ṣojú ẹ̀ lọ́wọ́, but mo mọ̀ pé àwọn Fúlàní ti máa make àwọn preparation. Ah, kì í ṣọ̀rọ̀ 10, 20 years, ó lọ fà táwọn people ìbá fẹ́ make arrangement. Bàbá wa, ẹnu jẹ́ mẹ́ta yìí, àáfàá wa tó ń pè ní Àmì Ọlọ́run, ó jẹ́wọ́ ọmọ ọkọ tóun jẹ́ nílẹ̀ Yorùbá. Nígbà téèyàn jẹ́ ọmọ Yorùbá tó wá ń fọwọ́ ọ̀tún jíwèé ilé bàbá ẹ̀, táwọn àáfàá kan wá dìde, Fúlàní ni wọ́n, tó wá ń bínú wípé ẹ kí ló kàn pẹ̀lú eégún, kí ló kàn pẹ̀lú eégún? Gbogbo nǹkan tó fẹ́ fẹnu tẹ́ńbẹ́lú ni pé tá a bá ti kúrò níbi tradition, àwọn á lè ráyè yìnbọn sí wa lára dáadáa. Wọn ò expect nǹkan tó dé bá lásìkò Buhari nígbà tó yìnbọn sáwọn kan tí ò wọlé. Àwọn rò pé àwọn ti fi religion, wọ́n ti fi divert ọpọlọ wa ni. Wọn ò mọ̀ pé àwa gan agbọ́nú agbọ́n. Mo lè mọ kírun kí n dẹ̀ máa jẹ́bú lọ, kò ní mínì. So Yorùbá ti gbọ́n kọjá kẹ́yìn kan wá sọ pé ẹ Islam, tẹ́ bá fẹ́ polongo Islam, ẹ lọ lu Saudi Arabia, ẹ lọ ṣe gbogbo yẹn bẹ́ẹ̀ bọ́. Nílẹ̀ Yorùbá, mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ṣẹ̀ríà law tẹ́ gbé wa, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn, torí ẹ̀ ń ṣe sport ni. Àsìkò ọ̀rọ̀ tí ì tó nílẹ̀ Yorùbá. Islamic ṣẹ̀ríà law ṣó wà ní Saudi Arabia gan? So kì í ṣe Islam yẹn làwọn people yìí wá jà fún nílẹ̀ Yorùbá o. Wọ́n ti fẹ́ pa àwọn Haúsá tán o. Ọmọ Yorùbá, kó láì tí ẹ kó máa gbọ́, wọ́n ti fẹ́ pa àwọn Yorùbá tán, àwọn Haúsá tán o. Ilẹ̀ Yorùbá náà tún rí pé àwọn ti ní chance díẹ̀. Ṣẹ́ṣẹ́ àdìbọn yẹn ṣe nílọrin, ilẹ̀ Yorùbá nílọrin o. But mi ì fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Bàbá wa Akéwùgbà Gold, mo fẹ́ kí gbogbo ẹ̀yin àfáà tẹ́ jẹ́ Yorùbá kẹ́ tají, kẹ́ tají, ẹ tají. Mi ní kẹ́ ṣẹbọ o. Tẹ́bọ̀ bá wù yín ṣe bọ̀, ẹ má gbàgbé pé ìrànlẹ́bọ̀ lẹ ti wá. Tẹ́bọ̀ bá wù yín ṣe, you are on your own o, but ẹ má fira yín lẹ̀ o. Àwọn people yìí ń target ẹ̀yin náà o. Tẹ́ ẹ bá dẹ̀ fara yín lẹ̀, wọ́n pa yín. Kì í ṣe Islam yẹn náà wá jà fún o, wọ́n wá gbalẹ̀ ni o. Ẹ wo àwọn tó wà attack ọba Ghandi lórí ọ̀rọ̀ ó fẹ́ kọ́, wọ́n fẹ́ kọ́ complex àbọ̀ ọ̀kọ̀ complex. Àwọn Fúlàní ní gbogbo àwọn tó wà wájú ọba Ghandi yẹn o. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n sọ òkò sí ààfin kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Àwọn Fúlàní ni, kì í ṣe àwọn ọmọ Yorùbá o, kì í ṣe ọmọ Yorùbá, bọ̀ wọ́n ń gba inú Ìsìláàmù láti operate. Nǹkan tí mo fẹ́ kẹ́ lọ try, kẹ́ lọ mọ̀ nìyẹn o. So mi ì fẹ́ sọ̀rọ̀ lọ jù. Àbọ̀rọ̀ máa tó fọ́mọlúàbí ní gbogbo wọn tó bá mọ̀ pé Yorùbá ni ẹ́, àfáà ni ẹ́, lájú ẹ kalẹ̀, má yẹ kí tàlùbọ̀ kó wọ̀. Nǹkan tí mo wá sọ lé nìyẹn. Bàbá wa Akéwùgbà Gold, Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn. Mo really, ẹ really try kí nǹkan lè dáa náà lẹ́ ń bá kiri. Kò ní bàjẹ́ fún gbogbo wa, kò ní bàjẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Yorùbá ní tèmi o. Èmi ò mọ̀ ń pa ẹ̀sìn kankan o, mi ò mọ̀ ń pa ẹ̀sìn kankan. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀sìn. Ọlọ́run má jà ṣẹ̀sìn mẹ́sìn. Àwọn èèyàn tag mi sí orí ọ̀rọ̀ Queen Naomi àti Alhaji Oríyọmí Hamzat, lórí pé àwọn kan tún jáde láti rí vision oríṣiríṣi, tí wọ́n dẹ̀ ń sọ ọ̀rọ̀ oríṣiríṣi sí wọn. Kódà àwọn kan gan tó ń yọ̀ wọ́n. Mo kàn fẹ́ mi ní wá drag anybody. Màá kàn wá bẹ gbogbo wa ni pé ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin tí ẹ bá fẹ́ dá sí ọ̀rọ̀ wọn, ẹ dá sí nídásí pé ọmọlàkejì yín ni, ẹlẹ́ran ara ni, kò sí ẹni tí kò lè ṣe àṣìṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún dá sí nídásí tó lè ràn wọ́n lọ́wọ́, tàbí kí ẹ dákẹ́, kẹ́ ẹ má dá sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ẹ náà ń rí vision oríṣiríṣi pé ẹ ó ti ẹ ti àti mọ̀ fún, ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ ná. Situation tá a wà, ẹ rí vision bọ́n ṣe máa jáde kúrò ńbẹ̀ yẹn. Vision tó yẹ kẹ́ rí nìyẹn. Ẹ má tún rí vision tó máa pakún ṣòro wọn nínú ibi tán wà yẹn. Nǹkan tí ó jẹ́ kó dùn mí ni pé ẹdìyẹ náà ló ń jẹ fún ara wọn. Queen Naomi ó ní olùṣọ́ àgùntàn lòun, pé prophet lòun. Ẹ̀yin ẹlẹgbẹ́ ẹ̀ náà ni ẹ tún já látakò fún. So adìyẹ ló jẹ fún ara wọn. Àánú ẹni tó kàn ṣe mí láàánú ẹni tí ó lọ kó títí ẹ̀ bá, ìyẹn Alhaji Oríyọmí Hamzat. Ẹ jẹ́ kí n lò ó bẹ́ẹ̀, torí Oríyọmí Hamzat ò mọ̀ nǹkan kan, announcer lásán làwọn. So Ọlọ́run má yẹ ká ṣiṣẹ́ gbà. Kò wá sẹ́ni tí ò lè yí lọ́wọ́ o. Ìwọ tó bá wù tó ń gbé wọn ṣe yẹ̀yẹ́ lénìí, wait for your time. Wait for your time. Ó kù níbọn ró. So ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Ẹlẹ́ẹ̀kejì, Governor Adeleke, Adémọ́lá Adeleke, wọ́n ti release ọmọkùnrin tó jí ẹdìyẹ, ọmọkùnrin tó jí ẹdìyẹ, wọ́n ti release ẹ̀. Mo fẹ́ mọ orúkọ ẹ̀ ní o. Ṣẹ́gun Olówó Òkèrè, wọ́n ti release ẹ̀. Ó dẹ̀ ti lọ meet Governor Adeleke. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa ṣe dáadáa fún ṣé rí ohun ọ̀rọ̀ ibi tí ohun rìn dé, ẹsẹ̀ igba ẹsẹ̀ ò lè rìn débẹ̀. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn aládùúró tì, because mo rí àwọn actress kan náà tán tẹra bọ ìrìn yẹn, àtàwọn brothers wa kankan. Ọlọ́run kò ní fẹ̀yìn náà lẹ̀. Nǹkan tá à ń sọ nìyẹn, humanity first. Tí èèyàn bá ti ní ayọ̀ ọkàn ọmọlàkejì, kò ní lè ṣe ìkà fún. Ṣèbẹ́yìn customer mi náà rí the same sample bí ẹ mọ́lé mi now. Who can describe my house? Nobody can describe my house. Just little people only describe ilé mi. And wish are we run away here? No. Nǹkan tó ń pè ní humanity nìyẹn. Tó o bá ti nífẹ̀ẹ́ ara ẹ, wà á nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ. But tó o bá ti nífẹ̀ẹ́ ara ẹ, ló máa wùwà bad sọmọlàkejì, and you will take disgrace. Disgrace will come at any time if you think you wise. So I thank you, Senator Adeleke, Governor Adeleke, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run kò ní fẹ̀yìn náà lẹ̀. Ẹ ṣó ìjọmọlúàbí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ ṣó ìjẹ́ olórí gẹ́gẹ́ bí olórí gidi. Ẹ̀yin ò kì í ṣe olórí burúkú. Tó bá yẹ pé olórí burúkú ni yín ni, ẹ mọ̀ kémi máa sọ, èmi máa sọ tèmi, mi mọ̀ ń pa ẹ̀ bọ̀ tó lóríire ni yín. A ti pè àwọn kan rí tán dá wa lóhùn, but ayé dẹ̀ kéèyàn dẹ̀ rí nǹkan tí ò dáa, kó dẹ̀ mọ̀ pé àwọn kìíní ò dáa, kó dẹ̀ wá solution sí. Ah ah, Governor Adeleke, you dey there, gbosa gbosa gbosa, you dey there. Akọni ní original, ní original, ẹ kì í ṣe baruf. Yes, people is like I'm hyping him. It's not because of anything, torí pé wọ́n ṣe dáadáa. Owó kọ́ nífẹ̀ẹ́ o, owó kọ́ nífẹ̀ẹ́. Àti ẹ̀ pàdé rí bọ̀, èèyàn mi ni, èèyàn mi ni, torí pé ẹni tó bá ti jẹ́ ọ̀rẹ́ Ìgbòho Òòṣà, èèyàn mi ni. Bọ̀ ẹni tó bá ti wá jẹ́ pé ọ̀rẹ́ bí ọ̀tá ni, Ìgbòho lè like ẹ̀, kémi má like ẹ̀, torí mo ti èmi observation, èmi máa tètè observe nǹkan gan. So ọdúpẹ́ lọ́wọ́ yín kí ẹ dẹ̀ bá mi fún ní appointment, kí ẹ bá mi wáṣẹ́ gidi fún tó máa máa rówó gidi bẹ́ẹ̀. Ẹ fẹ́ mú mára àwọn tó ń jalè ìlú náà, kò ní mí nì, ẹ jẹ́ kó máa jà lọ, kò sí wàhálà. So opportunity nìkan láàyè. So ẹlẹ́ẹ̀kẹta, nǹkan tí mo kàn fẹ́ sọ ńbẹ̀ ni pé ṣe rí ilé ayé yìí, ẹni tí ò bá ti ní knowledge kò sí nínú àwọn tó lè give word sínú ayé. Ẹni tí ò bá ti ní knowledge, ayé pọ̀ gan. Brother mi kan challenge mi lálẹ́ àná pé, "Ah, Saheed, ẹ kí wàá lọ fẹ́ pé tóbìnrin tó máa ń gbowó lọ́wọ́ ọkùnrin, tó máa parọ́, tó máa wá sá lọ, tó ní fẹ́ nìyẹn?" Mo ní yes, títí ẹ̀ náà wà lára ẹ̀, torí pé púpọ̀ nínú àwọn tó ń wá ọkọ léni tí wọ́n rí kán lọ wo ìwà ọwọ́ wọn. Tó bá yẹ pé yẹn náà lẹ fẹ́ kí n sọ, máa sọ. Mo gbàgbé lánàá ni. Ẹ dẹ̀ mọ̀ pé àní sọ̀rọ̀ tán, à máa sọ díẹ̀ díẹ̀ ni. Ọpọlọ ọmọ tó ń sọ̀rọ̀ yìí náà, ó máa ń à ó lọ fún àká tó dẹ́ni lóhùn, dẹ́ni lóhùn, dẹ́ni lóhùn. Màá tó wá sí program náà, màá tó fọpọlọ yẹn sọ̀rọ̀, màá tó fọpọlọ yẹn write music, màá tó fọpọlọ yẹn wo. Tẹ bá notice bíbá yín sẹ́yìn pé mò ń gé aṣọ lọ́wọ́, aṣọ mi, ẹnìkan ló ní kí n mi kì í wọ native, mo wá lọ ra native tó pọ̀, mo wá ràn lọ́wọ́ díẹ̀ díẹ̀. So the same ọpọlọ yẹn, the same ọpọlọ yẹn náà la tún máa fi tọ́jú àwọn nǹkan ọ̀sìn wa, agric oríṣiríṣi. Ẹ mọ̀, Ọlọ́run á ṣàánú mi ni mo ṣáà ti wáyé iná bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kò mú mi mọ́ ara àwọn tí ayé ń benefit lára ẹ̀. That one is making me happy every time because unexpected ni. Èmi gan ti ẹ̀rọ bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀ kó máa rí báyìí. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí ilé ayé yẹn, mo fẹ́ sọ kinní kan fún yín. Nǹkan tí ó jẹ́ kí n sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ olórí Naomi ni pé she make a lot of mistake with bad mind. Tí èèyàn bá ti, gbogbo ẹ̀yin tí ẹ bá ti wà nílé ọkọ yín gẹ́gẹ́ bí obìnrin, ọkọ yẹn lè, èèyàn kì í mọ̀ rìn kórí má mì, ó lè ní ibi tí ìwà ẹ̀, but think first, your mother is not perfect nílé bàbá tiẹ̀ náà. Marriage is manage. Ṣẹ̀dẹ̀ rí obìnrin náà, ìwà wọn ò lè perfect bí ọkùnrin náà kò ṣe lè perfect. A máa try possible best ara wa. A link up with different way ni, a link up pẹ̀lú different family, so ká tó lè jọ rẹ́, ó máa ń strong díẹ̀. But ẹ má jẹ́ ká mú wickedness wọ̀. Mistake yàtọ̀ sí wickedness. So ìtìjú ló máa, ìtìjú ni ọ̀rọ̀ yìí jẹ́ fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ wípé ìkan nínú ìyàwó wọn ó wà ní prison. But ẹ jẹ́ ká understand kinní kan, kò sí nǹkan tí man yìí fẹ́ ṣe o ní situation yìí. Ẹ fi rò ó, tó bá jẹ́ pé ẹ̀yin ni, kí lẹ fẹ́ ṣe? Ṣé ẹ máa pàṣẹ pé kó yọ ọ́ kúrò ńbẹ̀ ni, àbí ẹ máa pàṣẹ pé kì í ṣòun lówó di program? Ṣé ẹ máa pàṣẹ àṣẹ tí kábíyèsí ò tó pa láti sọ pé ọmọ bá mi gbọ́ ọmọ mi wá sílé, kó wá jókòó sílé, ìgbà tí ò ti tó pàṣẹ fún tó bá sọ pé má tọwọ́ bọ ṣàìjò, tó o bá tọwọ́ bọ ṣàìjò, nǹkan tójú ẹ bá ti rí kó o fara mọ́ nǹkan tí kábíyèsí ń ṣe lọ́wọ́ yìí. Mo láwọn kan tó lọ visit kábíyèsí lórí ọ̀rọ̀ Queen Naomi. Ẹ má sọ mánu yìí lẹ́nu, wọ́n máa gbé ọ̀rọ̀ wọn wá sórí social media o. Any single word tí kábíyèsí bá sọ, òun ní àwọn blogger ń ṣọ́ látọjọ́ yìí. Ọ̀rọ̀ ẹnu bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ ní everybody ń ṣọ́ látọjọ́ yìí. Tó bá lè make any single mistake words, yeah, pa ara ran bọ́ǹbù lọ́wọ́. And I will advise bàbá gẹ́gẹ́ bí ọmọ sí bàbá pé bàbá, ẹ má sọ nǹkan kan, Ọlọ́run máa yọ Naomi. Ẹ má sọ nǹkan kan o, ah, ẹ má sọ nǹkan kan o. Àwọn tó wá kí yín ti record, wọ́n ti play, wọ́n ti tẹ record already. Ohun kẹ́ẹ̀kọ́ sọ̀rọ̀, ohun yín náà need. You need to be careful on this matter, sir. You need to be careful, sir. So Ọlọ́run á bá wa kó Alhaji Oríyọmí Hamzat yọ. Gbogbo ẹ̀yin tí à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ traditions, lórí ọ̀rọ̀ títúni láyé ṣe, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ṣẹ́rí èmi Saheed rè, mo máa ń túyàn láyé ṣe ni, mi kì í dèèyàn, mi kì í ba ayé èèyàn jẹ́. Tẹ́ bá ti lẹ́yìn àtẹnitá tẹ́jọ jà, tẹ́ bá lè dáríjì, ẹ fà lọ́lọ́run lọ́wọ́. Gbanigbani lèmi, èmi kì í ṣe múnimúni.
Mi ì dẹ̀ ní interest nínú múnimúni. Gbanigbani ni mo jẹ́. Ẹ̀rí báyìí mi ṣe better, mo ní fine. Ẹlòmíì gan máa rò pé, "Ah, ọmọ, kí làṣírí ẹwà bọ̀bọ̀ yìí?" Ọlọ́run, mi ì dẹ̀ fẹ́lẹ́ dá mi sílẹ̀. Mo ṣe bí wọ́n ṣe ń ṣe, mo rìn bí wọ́n ṣe ń rìn, torí pé Yorùbá sọ pé ẹni bá máa dáṣọ fún ni. Ẹ bá mi parí òwe yẹn. Ìpàdé wa bí oyin. Mo mọ̀ náà pé ẹ máa understand mi dáadáa. Olóye lọ̀rọ̀ mi máa ń yé. Ṣẹ́ẹ̀dẹ̀ rí ẹni tí ò bá jẹ́ olóye kò lè sọ̀rọ̀ nínú ayé, tó rá máa fọkọ̀, á dẹ̀ máa játọ́, á máa fail. Èmi ò kí ń sọ̀rọ̀ anyhow. Mo gbọ́dọ̀ ní reason fún nǹkan tí bá fẹ́ sọ̀rọ̀ lé lórí, tó dà máa lè defend ẹ̀ tí n bá sọ̀rọ̀ yẹn. À ní sọ̀rọ̀ tán. Ìpàdé wa bí oyin. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mo ṣì wà pẹ̀lú yín 100, wà pẹ̀lú yín, àjọ wà pẹ̀lú ara wa ni. I'm a man of people. I love my Yoruba people. I stand by them and I will never. Ẹnìkan tiẹ̀ sọ pé Saheed, o post olóyè Sunday Igboho nísìn, àwọn rò pé ò ṣe ti bàbá mo dé dá padà. I will die there. I will never hate him. I love him. Májàsọ́lá Ìgbòho ṣá bàbá mi. Who else you dey whine? Ah, we die there ni o. Love and die there ni o. For better, for worse. Bóyá jẹ́ gangan nìyẹn. Marriage ìdájọ́ ṣe nìyẹn. For better, Ìgbòho ṣá Saheed rí, for better, for worse. Gbà bẹ́ẹ̀, bóyá jẹ́ nìyẹn. Ọmọ kì í ṣòsínwìn, mi ò kì í ṣòfìsínwìn, mi ń ṣe olórí burúkú ẹ̀dá. Ah ah, ẹ rí mi ni, ẹ rí bí life mi ṣe rí ni. My lifestyle is very very meaningful because I don't disgrace myself. I'm not a betrayer. I'm proud of being ọmọ Yorùbá rí mi. Ah, wàá fi ìfẹ́ yìí máa fi dá yín lọ́rùn. A máa love ara wa dọjọ́ kú ni. Bóyá jẹ́ gangan nìyẹn.